Naked and cold, I need a covering fashion to your taste. Yes, you have dressed me in your righteousness, Lord. I'm the one you have shown mercy. You have shown me mercy. You have shown me mercy. I'm the one you have shown mercy. You have shown me mercy. You have shown me mercy. You look past my sin, my guilt, my shame, and poured your love. You look beyond me, oh. You look beyond me, oh. You look past my sin, my guilt, my shame, and poured your love. You look beyond me, oh. You look beyond me, oh. You look past my sin, my guilt, my shame, and poured your love. You look beyond me, oh. You look beyond me, oh. You look past my sin, my guilt, my shame, and poured your love. You look beyond me, oh. You look beyond me, oh. I'm the one you have shown mercy. You have shown me mercy. You have shown me mercy. God, I'm the very one. You have shown mercy. You have shown me mercy. You have shown me mercy. I'm the very one. You have shown me mercy. Oh God. Oh, I'm the little girl. You have shown me mercy. Oh, I'm the very one. You have shown me mercy, God. You have shown me mercy. I'm the little baby. Oh. You have shown me mercy. You look beyond me. God, I promise to always make you proud.
Tó ibà fọlọ́dúnmọ́rè, ọba àkọ́dá ayé, ọba ọ̀ṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn ẹni à ń pọ́n lójú, abaṣọ fẹ́lẹ́tẹ́ nìkan ò lè ká ẹ̀fúùfù lẹ̀ tí mi gbó kìjikìji, ọba mímọ́ tó fi mímọ́ bora bí aṣọ, ọlọ́run ọ̀rọ̀ kan, àṣẹ kan, ìgbà kan, ọba tẹ́nìkan ò lè pè lẹ́jọ́ ẹ̀, paríparí ọlá, ọba olórí funfun, ọba tó ga tó gáǹgágá, ọba alágbára tí ń pọjọ́ kú ẹ̀dá èèyàn dà, ọba ro tí ń róni lágbára, arínúròde, olùmọ̀rọ̀ kan bẹ́nìkan jà kílé ó dá, àìkú, àìsá, àìdíbàjẹ́, àìpapòdà, àtòbàjáyé, ẹlẹ́rù nìyí, ọba tó ń gbé nílé onígogoro, olùdájọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òtítọ́ nínú, adájọ́ wáyé, ọba ẹ̀nípẹ̀kun, adéorí òpó, olóòtú ọ̀run, olùgbèjà, ọba òrukàn, ọba ro tí róni lágbára, arínúròde, olùmọ̀rọ̀ kan bẹ́nìkan jà kílé ó dá, àìkú, àìsá, ìpapòdà, àtòbàjáyé, ẹgbẹ̀lẹ́yìn ẹni à ń pọ́n lójú, arọ́ kẹ́kẹ́ ṣọlá, àrẹ̀dòdò nínú òye, olùkọ́ni àgbà nínú ìmọ̀. Lọ́jọ́ ọjọ́ kan ọjọ́ kan, lọ́jọ́ ọjọ́ kan ọjọ́ sí. In the beginning was the Word, and the Word was with God, and the God was the Word himself. He will be word títí, he will be the Word títí láéláé. Àtúntò àrèrè, ọba mi, olùdá àwọn òkè tí ń kànìyàn láyà. Ẹ̀yin mo fi ń kí kábọ̀ sórí ètò iṣẹ́ àlàáfíà lẹ́wà. Mo lérò pé mo bá inú àrílé pẹ̀lú ìlera tó pé níye. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi náà báyìí ò ní di lọ́lá Elédùmarè ọba. Àlàáfíà báyìí ní bàbá fọkànbalẹ̀ lágbára tí ń bẹ lọ́lá Olúwọba. Ẹ ò ní fàìsàn, ẹ ò ní fi lògbà láéláé. Tó àlejò wa ti wà ní ilé agodo lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, Samuel Adirebi, Samuel Lásẹ̀ǹdé, Ajírébi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi dárúkọ wọn. Àmọ́ kó tó di pé a gbé wọn wọlé, ẹ jẹ́ a sáré fi àfihàn àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe nígbà tí wọ́n wà ní kékeré, ká sáré fi díẹ̀ wọ̀nyí nínú wọn. Ẹ má ti lọ bí kankan torí pé kí ni ètò yìí yóò ní àárín, I can assure you. Ẹ má ti lọ bí kankan, à ń bọ̀.
Ṣé ò sí?
Bá mi, ọ̀rọ̀ ọjọ́ sí tá a sọ tí mo ní yọ̀ lẹ́yìn ọtí lẹ́yìn o.
Owó èsì ń sọ̀rọ̀ gidi lẹ́nu.
Ọ̀rọ̀ ti lẹ́yìn.
Mo máa lè ọ̀bá kú lé òní tó.
Mr Biggs àti National Theatre. Lẹ́kọ̀ọ́, ṣé daddy àti mummy ẹ máa ń jà lẹ́nu? Ah, ó tún sọ wò ó, daddy mi Táìbì, mummy mi Holyfield, àwọn méjèèjì tí wọ́n bá kiri àwọn mọ́lẹ̀ sójú ẹ báyìí, wò wàá rò pé torchlight tàn sí ẹ lójú ni. Wò ó, daddy mi àti mummy mi wọ́n ja bastard. Lẹ́kàn, ó jẹ́ máa gbàdúrà dáadáa o, kí Ọlọ́run tún lè yín tò. Ó gbọ́. Ó dàbọ̀. Ó léwu púpọ̀. Torí ẹ̀ ni gbogbo wa fi kóra wa jọ tá a wá ń bọ̀ láti wá béèrè lọ́wọ́ yín pé ṣé kò sí wàhálà kankan, torí pé àwa gangan àti ìbọn ṣogún lẹ̀.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ bọ́mọdé òkú.
Ẹ wá, ìwo ló dé? Kí ló fa aago tá ẹ lù ń dà yìí?
Olùkọ́, ìpàdé àwọn olùkọ́ kọ́ la wà yìí. Ìpàdé àwọn akẹ́kọ̀ọ́ kẹ́ lọ sí yàrá kàwé yẹn, àgbàyà burúkú.
Ẹ wọ ọmọ bíi gbére.
Ẹ má dọ̀wọ̀ rárá. Àwọn tí pẹ́ẹ́rẹ́ 25 lẹ́yìn olùkọ́, àwọn sì pọ̀ á lé ní 200. Bí a bá yàbò yà ó ṣe ilé ṣe. Ọ̀gá, ẹ kọjá lọ sí yàrá kàwé yín.
Gbogbo yín ṣe ya aláìlẹ́kọ̀ọ́ báyìí.
Àpẹẹrẹ lórí yìí o, kí oníkálukú yín lọ tó ọmọ ẹ bá sọ bí bẹ́ẹ̀ kọ́.
Kí ni o lè rí sọ fún wa lórí nǹkan tó ṣekú pa mummy?
Ẹ ṣe mà ṣẹ́rí, láàárọ̀ ọjọ́ tí daddy gbé mi lọ sí school lọ́jọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ máa dé, mo bá mummy bẹ̀. Èmi ti ẹ̀rù pé wọ́n ṣe àwọn iṣẹ́ kan tó wá rẹ̀ wọ́n tí wọ́n rest. Èmi dẹ̀ wọnú kitchen, mo gbóúnjẹ mi, mo jẹun. Ìgbà tí mo dẹ̀ jẹun tán, mo gbé báàgì mi, mo lọ sí lesson. Ìgbà tí mo máa dé láti lesson, mo bá mummy bẹ̀. Wọ́n á wò pé ah, ó yẹ kó ti jí látẹ̀kọ́ tí mo ti lọ sí lesson. Kò pẹ́ náà tí daddy dé, wọ́n bá mi lẹ́nu staircase. Làwa méjèèjì bá wọlé ni wọ́n fi wá fò ní bíbá.
Torí tí bá rí NTV ẹ bá mú ẹ nírọ̀lẹ́ ọgbọ́n àgbà.
Ẹ fi nílẹ̀.
Èmi kí n fi lẹ̀ gbà stupid, èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ wò, kí ló ṣe? Ọ̀dà ìdílé ló gbá mi ní kò lórí. Ọ̀dà jìnnà, kí lẹ̀ ń dánwò ẹ̀ náà? Ẹ̀yin ò mọ̀ pé wọ́n kì í kọ́ wa ń kò lórí. Ẹ̀yin ṣáà máa máa hùwà bí ọmọ àlè ṣáá.
Lẹ́nu ẹ, èmi lèmi hùwà bí ọmọ àlè?
Ẹ kí lẹ fẹ́ ṣe?
Tẹ́gbẹ́ gbígbà bí tàjùmọ̀ gbé. Tọ̀hún pa bí.
Bá a gbé kọ̀ǹpútà wa. Ẹ sọ mọ́ mi ní pé kọ́ ra kí yín fún yín. Dáadáa.
Àní kò dáa kéèyàn máa hùwà bí ọmọ àlè. Yes, it's a privilege láti ní àlejò wa fún tòní nílé agbára lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ àgbọ̀n wọlé. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kú déédéé wòyí o, àtúkọ̀ ètò.
Ṣàlàfíà lẹ́wà?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ torí pé a pè yín, ẹ darapọ̀ mọ́ wa. Thank you so much. Mo mọ̀ pé máa ń busy on and on, but láti honour wa àti láti fi ìfẹ́ hàn sí àwọn fans lọ́lọ́kan òjọ̀kan láti grant this interview, it means the world to us. Ẹ ṣeun gan ni, thank you so very much. Yeah, gbogbo ara ti mọ̀ yín. Ẹ táwọn kan bá tiẹ̀ fẹ́ rántí yín mọ́ pẹ̀lú ìwọ̀nba clip tí a fi wọ àwọn ará ilé yẹn, mo mọ̀ pé wọ́n máa ti rántí pé, "Ah, ẹni yìí rèé o láti jọ yìí."
Ó pè mí gan lẹ́rìn pàápàá.
Mo mọ̀ inú wọ̀ yìí sílẹ̀ rẹ̀ rẹ́rìn pé, ah, it is well. Ẹ gbogbo alámọ̀ yìí bọ̀ fún àǹfààní àwọn tí Orúkọ yín ti lọ lórí wọn. Ǹjẹ́ lè bá wa sọ orúkọ yín gangan fún àwọn aráalé?
Ó dáa, ẹ kú dédé wòye o níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá ní àgbáńlá ayé. Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìn, tí a mọ̀ sí Samuel Ọmọ Ajírébi.
Ok.
Mo jẹ́ òṣèré orí ìtàgé.
Gbogbo ara mọ̀ àwọn pẹ̀lú níṣẹ́ mi bọ̀, a ṣe ń bọ̀ nbẹ̀. Ok, báwo gangan lẹ ṣe bẹ̀rẹ̀, báwo lẹ ṣe ṣe kékeré yín, àti wípé ìlú wo gangan láti bí yín, ibo ni ẹ dàgbà sí, tó jẹ́ pé ìlú tẹ́ ẹ dàgbà sí, tó bá jẹ́ pé difference wà nínú ìlú tí a ti bí yín àti ìlú tí ẹ ti dàgbà, ẹ sọ fáwọn aráalé.
Ó dáa. A bí mi ní ìlú Èkó, ìpínlẹ̀ Èkó, ní ibi tí à ń pè ní Agége.
Ọmọ Agége.
Náà dẹ̀, àwọn ọmọ Agége làwa. Agége wà.
Agége wà. Ok.
Okay, so a bí mi ní Agége. Mo wà níbẹ̀ títí bí ọmọ ọdún bíi 6 sí 7. Lẹ́yìn ẹ̀ la wá lọ sí ìlú Ìpájà. Ibẹ̀ yẹn gangan ni mo wà tí mo fi ṣe tágbọ́n fi parí gbogbo iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí wọ ilé ẹ̀kọ́ girama, títí tí mo fi wọ ilé ẹ̀kọ́ yunifásitì.
Ok. Àwọn iléèwé wo lẹ lọ yóò láti kékeré sí Iléèwé ẹlẹ́kọ̀ọ́ gíga?
Ó dáa. Mo lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Beryl International Nursery and Primary School, àmọ́ mi ò parí níbẹ̀, ìyẹn ní Agége. Mo wá lọ sí ilé ẹ̀kọ́ GEC Comprehensive College ní Ìpájà. Ibẹ̀ ni mo ti wá parí alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi, tí mo tún wá lọ sí GEC Comprehensive College. Kí ni mo ní mo lọ yẹn náà? GEC International Nursery and Primary School.
GEC. Primary school, okay. Primary school yẹn náà tún ní college, ó ní secondary school.
Yes, so yes, bẹ́ẹ̀ni. So lẹ́yìn ẹ̀ ni mo wá lọ sí GEC Comprehensive College. So ibẹ̀ ni mo ti parí ìwé 10, tí mo ti wá lọ sí ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ní Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ni a ti kẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ òfin.
Ok. Láti ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ jẹ́ ká mú láti ìgbà kékeré. I understand. Ẹ mọ̀ pé ìgbà kan wà tó yẹ pé ẹ ní break for a very long time, a rí yín rárá lórí screen. I understand. So ẹ ṣírò láti ìgbà yẹn, dìgbà tẹ ní break àdìgbà tẹ tún padà wá nísìnyí, ó tó bí ọdún mélòó? Tẹ bá ní kẹ́ máa kà ní mímí méjì, mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ti tó bí ọdún mélòó ní pàtó tẹ́ ti darapọ̀ mọ́ṣẹ́ yìí? 24 years. 24, ah.
21.
Ó ti pẹ́ o, ó ti pẹ́ o. Ok.
Actually, ọdún yìí ló máa pé 25.
Wow, tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wow.
Bẹ́ẹ̀ni.
Okay, yeah, so now, láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, láti ìgbà kékeré yẹn náà till now, have you been able to produce and bí ẹ ti produce movie fúnra yín tó yẹ pé ẹ̀yin fúnra yín kọ́ láti ìgbà yẹn?
Okay, so táwọn èèyàn bá bí mi lọ́rọ̀ yìí, tí mo máa ń sọ nìyẹn. Tẹ̀rí industry yìí ló dá tó dà tó fi ń dàbí ẹni pé necessity ni fún èèyàn láti produce iṣẹ́ tiẹ̀. I'm not under any pressure láti produce. So in those years, mi produce iṣẹ́ kankan. Bó tiẹ̀ jẹ́ pé òǹkọ̀tàn ni mí, mò ń kọ̀tàn fáwọn èèyàn. Ìgbà mi máa tó pé màá handle production àwọn èèyàn. Àmọ́ ìsìn ni mo ṣẹ̀ṣẹ̀ ń gbé ìgbésẹ̀ láti fẹ́ ṣe tèmi. Normally, mi ò rí bí dandan dandan torí pé o ti wà níbẹ̀, òun láti produce tiẹ̀ náà. Ẹ mọ̀, in a correctly functioning industry, everybody ò lè jẹ́ producer. But that's what it is.
Right, okay. Now, sinimá wo gangan ló gbé yín jáde Àwọn movies wo ló gbé yín jáde?
Ah, okay. So ibi báyìí, mo máa ń táwọn èèyàn bá bi mí béèrè, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí kò fẹ́ẹ̀ sí film tí mo ṣe nígbà tí mo wà lọ́mọdé tí ò gain attention àwọn èèyàn. Láti èyí tí mo kọ́kọ́ ṣe, ìyẹn Oṣòdì Òkè ní 1997. Ìgbà míì màá tún wò ó pé, ah, ah, ẹlòmíì á rí mi, wọ́n á pè bọ̀ yẹn náà máa pè mí látìgbà yẹn. But later on, nígbà tá a tún ṣe Arówólò, Ọlọ́run tún gbéṣẹ́ ọwọ́ ẹ̀ dé. So award ó tẹ̀lé, different recognition tẹ̀lé. Ìgbà tí Ìgè Àdùbí dé, òun náà tún wá pẹ̀lú ariwo tiẹ̀ náà. Ìjà Ọmọdé, same thing. So kò fẹ́ẹ̀ sí film tí mo ṣe as a kid actor tí ò gain traction tiẹ̀. Mo dẹ̀ fi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun. So my next question ó máa lọ báyìí pé mo rántí first movie yín, mo really rántí orúkọ ẹ̀ mọ́, bọ̀ nígbà yẹn mo mọ̀ wípé bíi movie àwọn olóògùn bákanbákan lẹ ṣe tẹ́ kojú kan lára àwọn tó máa ṣe eré olóògùn nígbà yẹn. Yeah, so now appearing on that set for the very first time, tẹ̀lé àwọn tó yẹ pé, ah, inú tẹlifíṣàn lè máa ti ń wò wọ́n, regardless pé daddy yín gba daddy yín wọ́n jẹ́ Nollywood actor náà, you understand? So what kí ni feelings tẹ ní? Were you not nervous ní pé, ah, seeing those big names, big faces?
I was. I was. I was nervous. I was nervous, but n tó máa ń wà ńbẹ̀ ni pé ọmọdé ò ní default feeling, kò ní feeling títí ẹ̀. Feeling tẹ́ ẹ bá jẹ́ kó ní ló máa ní. Ẹ get?
Right. Yeah.
So ẹ̀yin tẹ́ ẹ bá rọ̀gbà yọ ọmọdé ká lè máa determine mental state ọmọ yẹn. So àwọn èèyàn tó yí mi ká, bó ṣe débẹ̀ tó ti rí i pé ẹ mọ̀ mi ò ṣe é rí, mo dẹ̀ wọ àwọn ẹ̀ tí má dẹ̀ ń wò wọnú fíìmù báyìí, wọ́n máa ń para wọn ni. Ẹ mọ̀, eléyìí máa padà lúlulẹ̀, ó yá ilẹ̀ òun náà máa padà tó mo wá rí wọn face to face, ọwọ́ alájọ máa ṣe iṣẹ́ mi yóò ní pa mí báyìí, ó máa sá fún wọn ní wọlé ni. Àwọn yẹn náà wá sọ pé kéde sọ̀rọ̀ bó ṣe máa lọ lélẹ̀, wàá ṣe báyìí, wàá ṣe báyìí, wàá ṣe báyìí. So and then they allayed my fears. Ọlọ́run dẹ̀ gbàkóso.
Yeah, alhamdulilayi. Now, on that note, tẹ́ bá ní kẹ́ wo àwọn movie tẹ́ ti ṣe nígbà tẹ́ wà ní kékeré yẹn, ó pọ̀ díẹ̀. So èwo ni ààyò yín tó jẹ́ pé ẹ lè gbàgbé láyé, pé movie má lè gbàgbé nínú gbogbo àwọn tẹ́ ṣe nígbà tẹ́ wà ní kékeré yẹn?
Ṣé mo ní ṣá?
Ẹ ṣáà ìgbà wọn ti gbogbo àwọn. Yeah.
Actually, mi ní favourite torí gbogbo àwọn fíìmù yìí ṣe rí, all of them, they came with their own experiences. Mo dẹ̀ lè sọ experience mi lórí Ìjà Ọmọdé ó yàtọ̀ sí Tèwe Ọ̀run, despite the fact pé ọmọdé film ọmọdé tó kó èrò jọ ni. Bóyá ṣe pé wọ́n jọra wọn tó yẹn, different experience ni méjèèjì ní. Same thing with Arowolo, same thing with Ige Adubi, same thing with every film that you can talk about. They came with their own experience. So I can't even say pé eléyìí o, ah, o n tí mo kàn mọ̀ ni pé àwọn films yẹn wọ́n benefit mi jura wọn lọ. You get?
Yeah.
Ìyẹn wá èmi wá ṣẹ̀yẹ kù síkùn. Ohun tí ó ṣe kù síkùn, but lóòótọ́ wọ́n benefit mi jura wọn lọ. Ṣẹ́rí, kí n máa, sorry, not to actually wrong it. Ṣẹ́rí, Olúwẹ̀rí Màgbójò yìí tọ́lọ́run wá padà wá gbé padà wá tí gbogbo èèyàn wá ń ṣe ẹ̀ yìí. It didn't benefit me then.
Really?
It didn't benefit me. It was not so much of a benefit.
Ní but nísìnyí ló ṣẹ̀ṣẹ̀ wá ń.
But this is now 20 years later.
We shot it in 2003. I mean, so this is 19 years after, sorry.
19 years.
19 years after. I am still reaping the benefit of it when it started in 2019. Again.
Yeah.
So the benefit started in 2019, that's about 16 years after shooting. And now 19 years after, I'm still reaping it. So that's how it works.
Okay. Next question nísìnyí, mo fẹ́ kí ẹ ṣe ọwọ́ àlàáfíà yín, ọwọ́ àlàáfíà, ọwọ́ òsì, ẹ jẹ́ káwọn ará ilé rí.
Ah, I'm not married.
Okay, yeah. Okay, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Yeah, no, just in case. Yeah, mo ti rí ẹni àti rí báyìí, àti rí báyìí. Okay, now just in case, yeah, àwọn ará mi fẹ́ mọ̀, torí a sábà máa ń béèrè lọ́wọ́ àwọn tí a bá gbá sórí ètò yìí wípé ṣé wọ́n máa nífẹ̀ẹ́ sí láti pé kí wọ́n fẹ́ ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà. In your own case nísìnyí, bóyá ẹni tó ń ṣe eré sinimá, you understand, and what are your reasons? Ṣé ẹ feel pé, of course, tá a bá ń sọ̀rọ̀ pé kéèyàn fẹ́ fellow colleague ẹ̀ ní industry, well, it might not necessarily because of infidelity, ṣọ́rọ̀ mi yín, ó lè jẹ́ wípé bóyá ẹni tó máa tọ́jú ọmọ, I understand, bóyá tẹ̀mí ọkọ bá kúrò nílé, tani tó máa wà lọ́dọ̀ ọmọ láti tọ́jú wọn, nǹkan kan. Ẹ dẹ̀ wọ́n pé iṣẹ́ yín rèé, ẹ máa ń busy, ẹ lè kúrò ní oṣù kan kẹ́ má padà wá sílé mọ́, you understand, talent tó máa bójútó àwọn ọmọ nílé ayé táwa nísìnyí, it's very hard láti sọ pé okay, ẹ fẹ́ kó àwọn ọmọ yín ti child minder àbí nǹkan kan, ṣọ́rọ̀ mi yé ní. So but ṣé ẹ lè ṣe, ṣé ẹ lè fẹ́ ara yín, and if yes, what are the reasons?
Okay, so lákọ̀ọ́kọ́ náà, èmi ò ní issue pẹ̀lú ẹ̀.
Oh, really?
Mi I have no issue with it.
Ẹ ṣe àwò.
Àmì tó dẹ̀ wá ń bẹ̀ ni pé àìmọye òṣèré ni wọ́n ti build empire pẹ̀lú partner wọn látàrí wípé àwọn méjèèjì jọ mọ àlùdé àpàdé iṣẹ́ ẹ̀. So tí ìwọ bá ń fà á lóru, èmi ń fà á níbú, ó ń fà á lọ́tún, èmi ń fà á lósì, gbogbo ẹ̀ fi ń dán. Kò yé?
Yeah, ó yé.
Èkejì ibẹ̀ òun ni pé, ṣé ẹ rí, Ọlọ́run ló ń pín good marriage. Kò ń ṣe pé Ọlọ́run àti pé kéèyàn náà lo ọgbọ́n orí ẹ̀ tọ́lọ́run fún un, òun ló ń jẹ́ kéèyàn ní good home. Kò ń ṣe pé ìwọ ń ṣiṣẹ́ ilé, èmi ń ṣiṣẹ́ ilé. Tá a bá wo àwọn tó ń divorce tó jẹ́ actors, kò ń ṣe pé nítorí pé ìyàwó wọn ní issue pẹ̀lú iṣẹ́ tó ń ṣe ni wọ́n ṣe ń divorce. Kò yé? But torí fundamental àgbọ́yé tí ò sí ń bẹ̀, then bóyá trust tó ti rẹ̀ dànù at some point, ṣé òun ni gbogbo ẹ̀ fi máa ń fall apart, tó máa dàbí ẹni pé òun yẹn ò dúró mọ́.
Yeah, ó yé.
So in my own case, tí n bá mọ̀ pé nǹkan tí mò ń wọ̀ lọ lélẹ̀, ẹnu pé kémi àti ẹ̀ ká build world wa around ara wa ni. Mo máa ń like láti fi ọwọ́ àti àǹtí mi Mide, mo máa ń like láti fi wọ́n ṣe example. Wọ́n yìí ṣe Ọlọ́run o, àmọ́ mo dẹ̀ mọ̀ pé kò sí home tí tó perfect.
Bẹ́ẹ̀, definitely, yes.
But tẹ́ bá wò dáadáa, wọ́n ní bí wọ́n ṣe build production house wọn around ara wọn. So bí wọ́n bá ṣe ń ṣiṣẹ́ ń ta gan, a mọ̀ pé aside níṣẹ́ ìta tó ń ṣe yẹn, inú ilé gangan níṣẹ́ ẹ wà. So wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn ni, bọ́n ṣe ń lọ síwájú, ìwọ náà lọ títí ẹ, àjọ máa padà wá sílé, àjọ ṣiṣẹ́ ara wa, àtún lọ ṣiṣẹ́ oníṣẹ́, àtún padà. So that wisdom keeps them together. So I think for me, when I see such examples, I know that there is no problem in it. Kọ́lọ́n kan fún yàn ní ọgbọ́n téèyàn ní ìdùnnú.
Right.
Okay, thank you very much. Ẹ kó tó di pé mo bèrè next question, ẹ jẹ́ a sáré run through the comments that we have so far. Ọlálẹ́yẹ Stephen, Bukola Awẹ́, Ogunkayode, Dr. Ogunkayode Stephen, ẹ ṣé, adúpẹ́ aríyìn o. God bless you. Pópóọlá Ronke, my mommy, thank you so very much for watching. Ẹ ṣé gbogbo ìgbà o, God bless you. Bukola Abẹ́rẹ́ọlá, our sponsor, ẹ ṣeun gan ni. Mùsùlùmọ́lá, ẹ̀gbọ́n mi dáadáa, ẹ ṣeun ṣeun. Ọládùnjóyè Olúwatóyìn Ọ̀nànúgà, ah, thank you so very much for coming. Thumbs up, man. Ṣé gan. Adéọ̀sùn Fatima Fọlárin Saheed, thank you so very much for joining. God bless you. Ọ̀nàdẹ́yìn Bọ́lá Tito, thanks for your comment. Throwback to the memory lane, yeah. Ẹ ṣeun gan ni, thank you so very much. Ayọ̀kúnlẹ́mi Ọláyínká, àbúrò mi, thank you so very much, thanks for joining. Ayọ̀lámi Olúwaṣeun Babájídé Òjó, thank you so very much. God bless you. Yeah, ẹ jẹ́ àkọ́kọ́ dúró bẹ́ẹ̀ náà, a sì máa tún padà. Tèmítọ́pẹ́ Ògúnṣebìkan, thank you so very much. Arinyo, thank you so very much. So back now to the studio, àlejò wa. Yeah, ṣé mo wípé ẹ máa agree pẹ̀lú mi yẹ wípé a lè sọ nísìnyí, ó ti wà nísìnyí, but nígbà kan rí, most especially láyé ìgbà tẹ́yìn bẹ̀rẹ̀, ẹ máa agree pẹ̀lú mi wípé kò sówó ní industry. Yeah, and even now some actors will still tell you pé kò tí ì sówó náà ní industry, a kàn ṣe nítorí passion ni. I understand? Of which tẹ́ bá ní kẹ́ ẹ wo opinion oníkálukú, ó ṣọ̀tọ̀tọ̀. Ẹlòmíì máa dé, máa sọ wípé, ah, owó wà níbẹ̀ torí pé àwọn ti rí tiwọn ṣe nídìí tíátà. Ẹlòmíì máa sọ pé, ah, kò sówó ń bẹ, a kàn manage ní nǹkan kan. So in fact, most of àwọn tí ó sáré wọnú eré tíátà nísìnyí, wọ́n sáré wọ́n torí pé bóyá owó kíákíá kan wà níbẹ̀ ni. Wọ́n dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Now, ẹ sà, kí ni nǹkan tó yàtọ̀ nígbà yẹn àti nísìnyí, àti wípé báwo gbogbo lẹ́yìn ṣe fẹ́, 'cause considering the fact that you are a young graduate, you understand, very vibrant, ẹ máa agree pẹ̀lú pé ẹ kàn ní fẹ́ jókòó sí industrialized yìí pé bí owó wà ńbẹ̀, you understand, a lot of things needs to be done, stuff like that. So kí ni nǹkan tẹ́yìn rò láti ọ̀nà owó lẹ́yìn wò láti sọ pé okay o, tí ò bá sówó ní industry, màá rí tèmi ṣe?
Okay, so nínú gbogbo tẹ́ ẹ béèrè yẹn, ọ̀rọ̀ àṣírí wà ń bẹ̀ tí Èsì ní sọ àmọ́ Ẹ ní sọ, àmọ́ ibi tèmi ó mú dé ni pé ṣé ẹ rí, owó ń bẹ nínú industry sà, tẹ̀gàn ló kù.
Ẹ ṣáà wò. Ẹ ní sọ.
Àmọ́ ṣé ẹ rí àwọn practitioners, a kì í approach iṣẹ́ yìí with a business mindset. Mistake tá a máa ń ṣe òun ni pé torá like ẹ̀, a lè fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́. Àti wá build iṣẹ́ yìí around passion nìkan. So àwọn ká kó owó dé láti ta, ó lóun ní passion, á wá kó o fún ọ̀gá kan tó ní passion fúnṣẹ́. Ìyẹn wá gba owó táṣẹ́rẹ́ toró believe wípé, ah, ẹni ní passion ní owó tó ní ló fẹ́ fi ṣe. Á wá pe àwọn èèyàn míì náà táwọn náà ní passion, wọ́n á wá ṣiṣẹ́, wọ́n á fi passion ṣiṣẹ́, wọ́n á wá tà fún èèyàn kan tó ń ṣe business. Wọ́n ń forúkọ ẹ̀ ní marketer. Òun ò ní passion, business ló wá ṣe. Á wá gbà lọ́wọ́ yín, á wá fún yín lówó táṣẹ́rẹ́. Àǹtorẹ́yìn náà passion ló bá yín débẹ̀ kọ́ pé káwọn èèyàn kàn mọ̀ mí torí mo ní passion fún ẹ, gbowó táṣẹ́rẹ́. Á wá lọ fi iṣẹ́ passion yín tẹ́ ẹ ṣe yẹn, á wá tà á síbi tá a ti gbowó gidi.
Owó ńlá, owó tabua.
Òun ò wá gbédé, yóò wá tún wá ní owó láti ra other 10 passion jobs. Ṣé ẹ rí i wípé à ń fi ìdùnnú ṣiṣẹ́ lẹ̀ fáwọn tó ń fi ìdùnnú gbà á lọ? Kí sì ń tiyan sáwọn ọmọ tó bá wà ní.
Bẹ́ẹ̀ àbí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ àgọ́tọ̀ àgọ́tọ̀ wà láàárọ̀.
Àwọn náà sì ń owó níní náà ni ẹni fẹ́ kó pàdé ẹni tí ó pa.
Ṣé rí, only if we can approach this work like people doing business. When we build a business around this work, owó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sá. Sá, àwọn younger guys tí wọ́n ń lọ ṣe English film, láìpẹ́ you see them riding good cars. Kò ń ṣe pé gbogbo, kò ń ṣe gbogbo wọn ló ṣe ìṣekúṣe lẹ́gbẹ̀ẹ́ o. Ẹ máa máa gbọ́ wípé English budget 5 million, 7 million, torí wọ́n mọ̀ pé bí wọ́n bá ṣe é tán, business wọ́n fẹ́ fi ṣe. Àmọ́ lọ́dọ̀ tiwa, irọ́ o. Ẹ sì máa gbọ́ pé a máa ṣiṣẹ́ tó ní technical, ohun tó máa ń pè nìyẹn, iṣẹ́ tó ní technical, tó ní kíníkan kíníkan, tó ṣe kíníkan kíníkan, yẹn ló ní budget 1.2. So ìgbà tí bọ̀dá mi ọdún tó bá dẹ̀ ti gba 300, tí bọ̀dá Latif náà tó gba, bóyá wọ́n fẹ́ ṣàánú ẹ̀, wọ́n gba 150, kí ló kù? Ẹ rent camera, ẹ fẹ́ shoot for 5 days, ẹ rent camera, ẹ gbòtẹ́ẹ̀lì, àwọn èèyàn jẹun, kí ló kù? So at the end of the day, we shoot ourselves in the leg. So we a lot of people go broke because we don't have a business mindset in this business. That's all.
Right. Okay. Ah, ẹ ṣé gan, thanks very much for your insight. Then next one, quickly, àwọn méjì ló yẹ kí a co-host show yìí. Ìkejì mi ó ní technical issue, but to God be the glory, ó ti wà ní studio nísìnyí, a máa gbọ́ wọlé nísìnyí. But shortly after this next question, consistency, you understand? Considering the fact wípé you have been there before nígbà tẹ́ wà ní kékeré, you understand, and you were doing really well, trust me, you understand, but break yẹn wá ráńpẹ́ nígbà tí ẹ fẹ́ lọ léèwé, you understand? Recently lẹ tún ṣe wá padà wá join industry. Now this is my question: ṣé inconsistency yẹn, ṣé kò tí disturb ẹni, ṣé kò tí affect yín, your own brand, in any way?
Okay, so this is, it depends on how you see this. Because when you give me a cup with half quantity of water, half cup of water, I can either see it as half full or half empty. You get what I'm saying?
Right, yeah.
So lílọ tí mo lọ, lóòótọ́ mi ò sí lójú gbogbo èèyàn for a long while, but ó fún mi láàyè láti evolve. So nígbà tí mo padà dé nsìn, mi ò padà dé gẹ́gẹ́ bí actor nìkan. I came back as a writer, as a director. I came back as a host and an MC and a voiceover artist. I've had to do all of these jobs, five of them, proficiently. Mi ò dẹ̀ tí ì sọ̀rọ̀ lọ́ọ̀yà lẹ́gbẹ̀ẹ́ o. So coming back now, it's yes, ó dàbí ẹni wípé I have to start again from the beginning. But now I am starting better equipped. Before, I wasn't exactly skilled. I was running on talent. Àmọ́ nísìn, precision wà nù career mi. Mo mọ̀ pé tá a bá máa ṣe, bá a ṣe máa ṣe rèé. Kò ń ṣe pé tó rán sọ fún mi, I have evolved. I have come to know it. So nísìn, my consistency wouldn't just be pé, ah, ẹlòmíì ẹlòmíì. I get to choose iṣẹ́ tí n bá wà nù ẹ̀ ni. I get. So Me, kò ń ṣe stumbling block.
Oye.
Kò ń ṣe stumbling block. Yeah.
Okay, ẹ ṣé, thank you so very much. Kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré gbé ìkejì mi wọlé. Civilized ọmọ Ìbàdàn, civilized ọmọ Ìbàdàn. Ah, ó má dàbí ẹni pé network yìí ò tí ì dáná o. Ah, ó tún padà wọlé again ni, wọ́n á tún padà wọlé again náà ni. Yeah, àti pé àgbọ̀ ẹ ṣe kọ́kọ́ nípa sound ẹ.
Yeah. Ẹ ṣe. So now, òun lẹ ti sọ nísìnyí pé ẹ tí marry, ṣe understand? Aha, tó túmọ̀ sí wípé ayé pọ̀ rẹpẹtẹ yẹn kọ́ tẹ̀ ti sọ ní comment section nísìnyí pé àwọn náà single o, àwọn ọ̀dẹ̀ ní mind láti mingle. Mo mọ̀ pé ṣé ó máa ṣì dé level yẹn. Now, how do you cope? Báwo lẹ máa ṣe ń manage àwọn female fans yẹn, the person of the opposite sex?
Female Fans.
You understand? That's one A part of that question yẹn. Then the B part of the question is àwọn tout, sorry, I wouldn't use that word, I'm so sorry, àwọn olólùfẹ́ yín tó yẹ pé ẹ understand, iṣẹ́ bẹ́yà ọkọ̀ àbí nǹkan kan ni wọ́n ṣe ìgboro. Aha, ẹ̀sìn, God bless you. Báwo lẹ ṣe mọ́ àlàyé wa mú nǹkan lẹ̀, gbogbo ìgbà kọ́dẹ̀ ló máa ń bá nǹkan lápò olúwa rẹ̀. Báwo lè ṣe máa ń ṣe ń gbà yẹn just to manage those set of people?
Okay.
Ah, ó ti rébété díẹ̀. Ah, mo mọ̀ pé wọ́n á tún padà wọlé nísìnyí. Civilized ọmọ Ìbàdàn, bóò ni? Ah, àti ìgbọ́ ẹ náà sí o. Check audio ẹ, dàbẹ̀ ni pé nǹkan kan ṣẹlẹ̀. Tó bá ń gbọ́ mi, àgbọ́ ẹ. Tó bá ń gbọ́ mi, àgbọ́ ẹ. Dàbẹ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ pẹ̀lú audio ẹ, so bóyá kò sáré wò yẹn nísìnyí. Ẹ lólùfẹ́ ẹ, a lérò pé ẹ ń gbádùn ìfọ̀rọ̀wérọ̀ láàrin àwa pẹ̀lú àlejò wa. Ah, wọ́n ti padà wọlé nísìnyí. Ah, ẹ jẹ́ ká tún padà gbọ́n wọlé sí studio. Yeah.
Okay, so Sorry,
Ẹ kí ló tún ṣẹlẹ̀? Ó dà pé network náà ni àbí? Ó yé wa, ó yé wa, kò sí wàhálà. Yeah.
Okay, so ẹ ń bi mí, mo ní normally mo jẹ́ nìkan tó jẹ́ pé mo ní ẹ̀bùn pé ká máa lọ́rẹ̀ẹ́ obìnrin, as per pé relate, kéèyàn sọ̀rọ̀ ṣe yẹn, ó easy fún mi láti ṣe. Mo lọ́rẹ̀ẹ́ obìnrin dáadáa, àmọ́ nǹkan kan ní máa wà lọ́kàn mi. Bọ́ bá pé ọmọ fò látòrí eléyìí bọ́ bẹ́ẹ̀, ọ̀tún bọ́ bí, ọ̀tún bọ́ bí, ọdún mélòó lọ́wọ́ àìsè gbogbo eléyìí ọ̀dà mélòó lọ́wọ́ àkórọ́ra nù gbogbo wọn. Normally, ẹ̀dá tó lọ ń dá obìnrin, ẹ̀dá tó jẹ́ pé ó easy kọ́lọ̀ ń fún ẹ ní ìrọ̀rùn látara pé òun bóbìnrin relate ni. Tó o bá mọ bọ́n ṣe ń harness agbára obìnrin, ayé á rọrùn láyé. But tó bá jẹ́ pé bó o ṣe rí ló fẹ́ máa jẹ́, bó o ṣe rí ló fẹ́ máa jẹ́, ẹ̀ àdùnmọ́dẹ̀ẹ́kẹ́ ẹ̀bẹ̀ ó dùn ó, àmọ́ ìparun ní mọ́ já sí. Ara obìnrin ni ìrọ̀rùn wà, ara obìnrin náà làgbákò náà wà. Èyí tó o bá fẹ́ lọ subscribe kan náà méjèèjì, èèyàn ò bá wọn. Èkejì ibẹ̀ tó wá fara pẹ́ ń tàwọn ọmọ ìgboro, àwọn tèmi.
Ọmọ gbòòrò.
Àwọn tí a ẹ̀ a ò lè ṣe káṣebẹ̀ tiwọn, ká má a lè ṣe káṣebẹ̀ àmọ́ kọ́ tiwọn sẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ lọ́jọ́ tí ó bá di pé olúwa po fi táwọn boys mú mi wọ́n kọ́ náà kọ́ fi pé ọmọ bọ́ọ̀ rẹ̀ á jù kọ́lẹ̀ fáwọn tiẹ̀. Tó bá ti so òun fẹ̀ sí mi, èmi náà ju tèmi padà ní wa àlàyé wa ń bi ọmọ ayé lèmi gan mi ń jójú ayé o. Àmọ́ ó pùfù lé nínú ìyẹn tó yí ẹ báwo rí a máa ríra. Ó ṣe lọ nìyẹn.
Yeah, so a ti gbọ́ ẹ nísinsìnyí láti wọn bàrà, so yeah, bóyá kò bá wa kí àwọn ará lé, kò tún béèrè béèrè lọ́wọ́ àlejò wa.
Lásìkò yìí, gbogbo ojú tó ń wò mí ní gbogbo tẹ́ tí ń gbọ́ mi jákèjádò ilẹ̀ Nàìjíríà àti ní òkè òkun, ẹ wò, ẹ má bínú bó ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lénìí, ẹ má bínú rárá rárá, nítorí pé ẹ̀yin náà kú ti mọ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀ ó wọnú ara wọn ni, àti náà mọ̀nàmọ́ná àti gbogbo ẹ̀ òun ló wọnú ara wọn ní ibi tí a wà yìí. Bó o ní o ṣe rí lọ́dọ̀ tí iṣẹ́ ń gbádùn àlejò wa pẹ̀lú ìkejì mi Àṣàmú, ọmọ tó ṣẹnu ṣámṣám. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi yí padà, ọmọ Máyọ̀wá Nafisat Oyèbọ̀adé, ayaba Mọ̀rúfò Ìgbà Alálà of Ìbọ́kọ́ Town. Òun náà ni. Ṣé ń gbádùn àlejò wa? Ẹ gbádùn wa. Àlejò wa, ṣé ń gbọ́ mi?
Àlejò wa, ṣé ń gbọ́?
Àmọ́ ń gbọ́ yín, mo kí ni ẹ kọ̀ bọ̀, mo ń try láti gbọ́.
Ok.
Ṣe tí ń gbọ́ báyìí?
Ok, bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín mà. Ẹ kú déédéé wò yín mà.
Ẹ jẹ́ kí n bèrè báyìí, nítorí pé mo mọ̀ pé ẹ ti bọ́rọ̀ jìnnà. Àmọ́ Káwọ́ táwọn yẹn máa ń sọ, máa ní iṣẹ́ movie à kò easy, ìgbà kan tó bá ní nǹkan mi tó tún ṣe tó lè máa fi push ẹ̀.
Ó dà.
Ṣe ní side business apart from iṣẹ́ movie tẹ́ ń ṣe, tẹ́ fi wé pòkè o, tí n bá rówó nínú iṣẹ́ eléyìí tí mò ń ṣe, bóyá káràkátà ni? Torí tá a bá ní ká wo social media ń sìn, àwọn tó ń ta aṣọ wà, àwọn tó ń ta irun, àwọn tó ń ta agbá, tó máa sọ pé side business yẹn òun làwọn pushing sínú career táwọn sọ, nítorí pé kò easy. Tó bá ní pé kán fi owó sínú movie, kán tó taṣẹ́ tán, kán tó yaṣẹ́ tán, ṣe gbogbo ẹ̀, kò fi bẹ́ẹ̀ sí èrè púpọ̀. So do you have any side business then pushing sínú career yìí, àbí ẹ̀ ní side business kankan?
Okay, so to start with, máa ń sọ fáwọn èèyàn, máa ní ṣẹ́rí the whole entertainment industry lásán òun fúnra rẹ̀ ó tó side business. Sórí nínú ẹ̀, wàá mú main business, wàá mú side hustle, ó fẹ̀ dáadáa. For example now, the whole of this year báyìí, wàá ṣe gbogbo ọdún tá a wà nínú ẹ̀ báyìí, acting job mi kò fún mi ní 20% iye tí script writing job fún mi. Mi ní 30% ohun tí MCing job fún mi. And all of this is still in the same industry, entertainment. So máa ń sọ fáwọn èèyàn pé main hustle mi àti side hustle mi, inú entertainment ló wà. Kódà ọjọ́ tí n bá máa decide láti bẹ̀rẹ̀ sí ní lo law degree mi, inú entertainment náà máa ti lò, entertainment law. So the industry is so wide. Àwọn èèyàn tán kan màlúdí àpàdé ẹ̀ náà máa sọ pé àwọn ń wá lọ, àwọn wá side hustle lọ, táwọn ṣe kíní kan ní sùúrù. Sórí tó bá wọnú ẹ̀ gangan, wàá mọ̀ pé nǹkan kí ẹsẹ̀ ràgó.
Kan kí ẹsẹ̀ ràgó.
Lásán kọ́ ni àwọn Amẹ́ríkà wọ́n dìídì lọ wá odidi city kan, wọ́n pè entertainment city, Hollywood. Nǹkan yọ kan tó ń ṣe nínú gbogbo ìlú yẹn ní entertainment. Ah, ìyá mi.
Àmọ́ ṣé ẹ jẹ́ ń tẹ̀ béèrè báyìí lọ́wọ́ yìí, nítorí nínú ìdáhùn sí ìbéèrè mi tí ẹ sọ, mo rí pé ó dàbí pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó lóòótọ́. Ẹ sọ pé nínú entertainment náà, oríṣiríṣi nǹkan ni ẹ kó pọ̀ yàtọ̀ sí eré orí ìtàgé, nǹkan tó ń mú wá fún yín ó pọ̀. Ṣé àti ẹ̀ lè rí bóyá ọjọ́ iwájú, bóyá ẹ wí pé kẹ́ relocate lọ sí ìlú òyìnbó? Ṣé ẹ lè relocate lọ sí ìlú òyìnbó tó bá dọjọ́ iwájú?
Bẹ́ẹ̀ni, mo lè relocate, àmọ́ Relocation mi, entertainment náà ni màmá ṣe bẹ́ẹ̀.
Kò dẹ̀ ní drop iṣẹ́ yín?
Entertainment náà ni. I will do entertainment anywhere.
Òun máa sọ pé tóun bá ti dé ìlú òyìnbó, òun máa ṣe entertainment. At the end of the day, tó bá ti dé ìlú òyìnbó, nǹkan máa ń padà ń yí padà nítorí òyìnbó dàbí Nàìjíríà wà yìí.
Okay, so Ó yé mi. Now this is the gist. By my own calculation, àwọn èèyàn tó ń ṣe content creation sìn, tó jẹ́ pé YouTube, gbogbo àwọn kinní wọ̀nyẹn níṣẹ́ wọn, the kind of money they make, owó tó wà global ni, they are paid in dollars.
Of course, yeah.
And anywhere they are in the world, they can get their money. Ẹ get nǹkan tí mo sọ? So kí ni kókó nǹkan tó mú mi dé Amẹ́ríkà, dé UK lọ máa ṣiṣẹ́?
Tẹ́lẹ̀ ṣiṣẹ́ yín bẹ̀, definitely.
If I will still make that same money, why am I trying to get a menial job? Why am I trying to work over there? You get? When I know that when I make content over there, I still get paid the same amount.
Okay.
So But kọ́lọ̀ ń kọ́ tọ́yàn sọ́nà ni.
Ẹ ṣe. Àmín. Ẹ ṣé, àlejò wa. Now my next question goes like this. Ṣé mo wípé now kò sí bẹ́ẹ̀ ṣe ní experience over time látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀. Ah, ẹ má jẹ́ ká sọ látìgbà tí ẹ wà ní kékeré, ẹ jẹ́ ká sọ pé látìgbà tí ẹ ti tójú bọ́ọ̀yì, tẹ́ ti padà yíyá tẹ́ ti dàgbà nísìnyí, kí làwọn experiences yìí, kí làwọn tó yẹ pé ìṣẹ̀lẹ̀ tí ẹ lè gbàgbé tó ti ṣẹlẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ tíátà, bí ó lè jẹ́ ẹ̀gbin, Lè jẹ́ ẹni tó ṣe ẹ̀sìn tó pé ní dùn gan pé, ah, Olúwa ṣe iṣẹ́ tíátà ẹ̀ mú wọn ní kò ń bẹ̀ láíláí. Ẹ dákun, ẹ sáré bá a ṣe àwò.
Ah, ó pọ̀ o. Ìyẹn pọ̀ o. Ah.
It's alright.
Ṣé mọ̀ pé wọ́n ní ojú ẹni máa rà yóò rí o.
Bẹ́ẹ̀ ni.
Ìyà ò jẹ́ opó ọgbọ́n táǹtísà rẹ̀. Ah, mo ti rí oríṣiríṣi. Mi ní fẹ́ yọ ọ́ láwẹ́láwẹ́, àmọ́ mo ti rí oríṣiríṣi. Ìpadà, ẹ mọ̀ pé ńgbà tí mò ń padà bọ̀ sínú industry, ó dàbí ìgbà mo ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, torí the only presence I had was presence ọmọdé. Mi ò ní adulthood career. So mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní build in time yẹn ni. So the industry treated me like a newcomer.
Bẹ́ẹ̀ ni.
It was hard. It was really hard, I must tell you. And coming from somebody tó jẹ́ pé pressure wà lórí mi láti lọ ṣe law, like no practice law, ẹ má kẹ́nìkan kẹ́nìkan. So home was not supporting it. The career itself was not supporting it. My pocket was not supporting it. Nothing around me was supporting it. It was hard. It was hard. But adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n pé alágbẹ̀dẹ tí ń lurin lójú kan, àmì lórí.
Olúwa ṣeun. Ah, a ti béèrè, má gbọ́ sẹ́yìn, a ti béèrè gbogbo question yẹn kí wọ́n tó dé. Okay, now àlejò wa. Okay.
Ó ní ẹbí wọn pé ẹ máa ń ṣe series sí, ẹ ń ṣe series, ẹ ṣe both English and Yorùbá movie. Ṣé náà wọ́n rò pé ẹ fit nǹkan máa sábà máa ń lóyìn sí ju ìbẹ̀rù pé, ah, tábà ti lu bọ̀bọ̀ ìsílẹ̀ ẹ̀, kò sí wàhálà?
Ah, okay. N tó ṣẹlẹ̀ ni pé career mi ṣe ń grow. Mi ò tí ì ní enough array of performance láti lè sọ pé role yìí ó consistent. I get. So probably in another 5 years, tẹ́ bá bi mí question yìí, mo lè ní answer. But lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ì tí lè answer.
Okay, ẹ yá kẹ́mi béèrè báyìí wá, ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ kékeré tó bẹ̀rẹ̀ nígbà yẹn tí àwọn èèyàn dẹ̀ wò pé, ah, àti kékeré lẹ ti ń lókìkí. As a matter of fact, ma, yeah, ah, definitely mo máa sọ fáwọn èèyàn wípé tó bá jẹ́ pé ayé ìgbà tí ẹ jáde nígbà yẹn ni Instagram, YouTube, nǹkan kan wà nísìnyí ni, ah, ẹ gbàgbé o. Nísìnyí ó possible kẹ́yìn náà ti lọ ra fọ́ọ̀mù APC pé yá, mo fẹ́ lọ fún presidency. Ok, so ìyẹn ni máa ṣe bẹ̀rẹ̀ nísìnyí pé nígbà yẹn ẹ ti lókìkí, ẹ ti build career ní movie industry. As a matter of fact, òkìkí tẹ ní nígbà yẹn, òun ni iná ẹ̀ ló ń ràn yín lọ́wọ́ nísìnyí, you understand, to still forge ahead, stuff like that. So now ẹ wá padà sí school, ẹ wá lọ ṣe law. Why not theatre related course, you understand, bóyá directing, bóyá cinematography lọ́lọ́kan òjọ̀kan? Why law? Ṣé ẹ̀kan ló instigate ẹ ni? Yeah.
Ok, lóòótọ́, ẹ jẹ́ n jẹ́wọ́, kò wù mí ṣe ń bẹ̀rẹ̀.
Ok, ń bẹ̀rẹ̀.
Kò wù mí.
Ok, right.
Kò wù mí bẹ̀rẹ̀. Àmọ́ nígbà kan, mo wá jókòó ní school, mo wá rò, mo wò ó pé nǹkan tá à ń pè ní owó, ní pé mo ṣiṣẹ́, mo gbowó nídìí film, it's actually a legal right tó ń pè ní copyright. Copyright yẹn ló jẹ́ kó o lè ní agbára wípé mo ṣiṣẹ́, mo fẹ́ gba owó mi. Òun ló jẹ́ o lè ní agbára láti pèrè ní producer and owner of iṣẹ́,
Iṣẹ́ yẹn.
of which kò ń ṣe fundamental human right, it is a legal right. Òfin ló fún ẹ ní agbára ẹ̀. So tí n bá fẹ́ mọ iṣẹ́ yìí lò dáadáa, òfin tó dé láti kọ́kọ́ yé mi.
Bẹ́ẹ̀ ni.
Òun ló wá jẹ́ kí n fara balẹ̀ fún law as a course, wípé ó dáa, ohun tó kúkú ń jẹ́ kí ọrọ̀ Wọnú iṣẹ́ ọ̀hún, òun mo jókòó tì í.
Bẹ́ẹ̀ni.
So let me kúkú study it and know it better. So that's why I gave into the study of law.
Right, okay, ẹ jẹ́ à.
Yes, ma.
Wọ́n bá ní kí ẹ dúpẹ́ lọ́wọ́ èèyàn kan ṣoṣo, so far so good, láti kékeré títí di àsìkò tẹ wà, tẹ fi lọ school, tẹ fi ṣe, tẹ fi ṣẹ́gẹ̀t, ká ní èèyàn kan ṣoṣo tẹ máa wò pé, ah, mi ò lè gbàgbé ẹni láti kékeré títí tí mo tún fi lọ school, tí mo fi ṣe tán, tí má fẹ́ ṣe movie mi, tí má fẹ́ ṣe gbogbo, ká ní èèyàn kan ṣoṣo báyìí tẹ́ lè gbàgbé nínú career yín, nínú ìrìnàjò yín.
Ọ̀rọ̀ yẹn deep o.
Ó deep, yeah.
Torí irú èmi tó jẹ́ pé Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ òbí jíǹkí mi, tí ò dẹ̀ tí ò ń ṣe wípé wọ́n kàn ń ṣe lásán torí wọ́n ti rí i pé ọmọ yẹn popular náà ṣe wá. Àwọn tó jẹ́ pé wọ́n dìídì dúró tì mí gidi, ah, ọ̀pọ̀. Kódà nígbà tí
Ah, ó sọ pé èèyàn kan, má jẹ́ kan dárúkọ nísìnyí. Àní time, àní mo mọ ibi tó ń lọ, àní time, but ẹ jẹ́ kí ẹ jẹ́ ká wo. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, but kí n tó béèrè, ó máa wù mí ká play díẹ̀ nínú àwọn iṣẹ́ tí ẹ ti ṣe lẹ́yìn ìgbà tí ẹ padà sí industry. I understand. So on that note, a máa fi yẹn béèrè a few questions lórí yẹn. Má ti lọ bí kankan, a lérò pé ẹ̀ ń gbádùn àlejò wa nílé agbára. À ń bọ̀.
Hello, my people. Hello, everybody. My name is Amodi Maketa. Ẹ fi ìbólé ẹjẹ́ aṣọ tiwantiwa. Wò ó, bọ̀dá onífọ̀ alárànbarà bọ̀ síbí. Sister onítàmọ́nà, ẹ bọ́ síta. Wọ́n ní orí yín àti ojú yín báyìí òun ní fó ti ń ṣe meeting. Wọ́n ní báàdì yín ni wọ́n fi ságbédé. Bẹ́ẹ̀ lómi ìbá họ̀dí ń ta, ẹ̀rù á bà yín. Ẹ rò pé recharge card Econet ní ọkọ ni. Wọ́n tẹ̀ tí wá fi yín lẹ̀ ládùúgbò. Ẹ lè bọ́ sọ́kalẹ̀, àmọ́ síntọ́ ni. Bẹ́ẹ̀ lómi ìbá bọ́ pátá fún boyfriend ẹ̀ báyìí, yóò máa pòṣé ni. Wò ó, excuse me. Má jẹ́ kí wọ́n máa dùn ọ́nú wọn ní ọmọ òfòróró ra. Wò ó, ìdí rẹ̀ ó ju ádàbí ìsàlẹ̀ bùtù Ronaldo ni. Wo ń rèé, gbogbo ìdí tán ti sign up fún, gbogbo ojú tó dàbí kámú oṣojo oògùn àmọ́ ó lélẹ́yìí ńlọ fìrà ọ fìrà láàárọ̀, fìrà lọ́sàn-án, fìrà lálẹ́, ó tán, ó kú kó mọ straight ní 35,000 mo ta, àmọ́ mo lè ta gbogbo eléyìí fún ọ, mo lè ta ní 32,500, kò pé mi, àmọ́ lẹ́ẹ̀dá yóò di fún mi ń bò mí. Thank you. Sípò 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 tì rímọ́ rímọ́ sípò tì àtúntìdé o. Hello everybody, my name is Amodi Marketer. Ẹ fi ìbólẹ̀ ẹ jẹ́ aṣọ tiwantiwa. Wo, Valentine is coming. Obìnrin lòun fẹ́ wá kí ẹ, ó ní, "Baby, where do you stay?" Ìwọ náà wá ń bínú sóyìnbó, ó ní, "Baby, I wouldn't be around, I wouldn't be in town." Lórí irọ́ wo, kai, stop it. Ah, obìnrin fẹ́ gbéṣẹ́ wá kí ọ, fẹ́ dọ̀jì ẹ̀. No, ṣé nítorí ìṣòro rẹ̀ yìí náà ni ẹ? Wọ́n ní kó o dúró, o ò lè dá dúró. Wọ́n ní kó o bẹ̀rẹ̀, o ò lè dá bẹ̀rẹ̀. O lẹ̀ dín mọ́gìrì, o lọ́n sí pápápá. Ẹ girlfriend yẹn fi jẹ́rì sórí, ó ṣe jẹ́rì sábẹ́, o ò lè dá kankan rúnu méjèèjì. Wò ó, tó o bá ń gbọ́, ṣe ohun tí o fẹ́ ṣe, ah, ṣe ohun tí o fẹ́ ṣe, ah, ṣe ohun tí o fẹ́. Wò ó, òun lélẹ́yìí, mustandi àmọ́ ó lélẹ́yìí, mustandi àmọ́ ó wò bó bá ẹ̀kọ́ gbóná lọ ìlò ọ̀ lò kan láàárọ̀, ọ̀ lò kan lọ́sàn-án, ọ̀ tún lò kan lálẹ́, òkúkú mọ́ ta pọ́npọ́n lọ ni. Wò, ìyàwó rẹ̀ ń lọ ta dáàbò, ìyàwó rẹ̀ ń fọṣọ dáàbò kò wá.
Wo òrùngbọ̀n, wo kun ọmọdé ló rò pé nírú ẹ̀ yìí.
Condemn sọ condemn èjì mi ní sọ̀rọ̀ pé mi náà kéré ní tí ní nǹkan ní sí ní kí ní sí ọ.
Yọ sọ fún ẹ pé mi gan kéré inú ayé mi. Níbi tá a wà kò sí ìjà èèyàn jàlájà 2IC ló ń sọ̀rọ̀ yìí.
2IC.
Àkàndẹ̀ 2IC, second in command.
Ojóye nínú ẹ̀wọ̀n, òun ragabu oyè nínú ẹ̀wọ̀n, kí ló fẹ́ káwọn tó wà ń gbòòrò ṣe?
Ẹ̀jọ̀ o, ṣé wọ́n láyé mi yàtọ̀ sáyé inú bíbá yìí?
Wo wá bí tí bá kú síbi yìí lọ jàkúdà ya ń gbòòrò, kí ní sí ọ?
Ẹ gbà.
No.
My guy, my guy, how far now?
How you dey? Dey Wizzy baby. Ah ah, this one wey you strong your face, wetin sup?
Nothing, nothing sup. Ah, she just dey, nothing sup.
Hey, everything sup, everything sup.
Ngbọ́, something dey sup.
Nothing. No be tell you say nothing sup, nothing sup.
Ah, I say everything sup, no mind that.
Okay, wait, wait. You talk say something sup. Eh, oya, tell me now, wetin happen?
Ask am.
My friend, how far?
Shebi na me tell you say something no sup, and she say something sup. Eh, make she talk am now.
Eh, make her talk. Eh, make her talk.
Yes.
Roof dey leak.
Yeah, call carpenter na make e come fix.
No be that kind roof. The under roof dey leak. Your friend under roof dey leak.
Ah, under leak.
See, if you pull the trouser down, otutu na im full everywhere. Na otutu full everywhere. And I go doctor, I go see doctor. They say e don infect me. E don infect me. Na im make me wan go. I wan go.
Ah, but wait now.
Na im make me dey
No, no, no.
Abeg,
Let me beg am now. Let me beg am. Ah, beg wetin? Beg wetin now? Eh, how you take do am? I no know. How you take do am? I no know. I swear.
Ẹ káàbọ̀ padà. Bó ti jẹ́ pé àwọn clips yẹn wọ́n short gan, but a lérò pé ẹ gbádùn wọn. Kí n tó béèrè question lórí ohun tó mú àwọn clips yẹn wá, ẹ jẹ́ n béèrè báyìí. Ẹ nígbà ẹ mọ̀ àbí second to the last question nípa profession tí, sorry, n tẹ́ lọ study ní school. Ẹ mọ̀ wípé a few of other of your colleagues ni wọ́n jẹ́ lawyers, you understand, by profession, bẹ́ẹ̀ ká dẹ̀ sọ pé profession kejì wọn ni sọ̀rọ̀ mi yé nísìnyí. And tẹ́ bá ní kẹwò nísìnyí, kò sí kankan nínú àwọn èèyàn yẹn tó ń practice till now. Falz àti Fúnkẹ́ Akíndélé, Ọkọ̀fẹ́mi Adébáyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣẹ́yìn ò feel wípé gbogbo ọdún tẹ́lẹ̀ lò ní OAU Ah, tàbá ti rówó wọ́n ní ká rówó, ká ródì mọ́sọ, ká rówó aṣọmọ́dì kídi mọ́sọ àti èbó owó là ń wá.
Ní yunifásitì.
Ṣẹ́ni tí pé wò ìwọ náà lọ jókòó síbi kan jẹ dem make owó?
Okay, so first of all, issue tí mo máa ń ní táwọn èèyàn bá máa ń sọ òun ni pé àwọn èèyàn mọ̀ pé law is not just a work, it is a tool. It's a tool. It's not just the job, it's a tool. So it depends on how you want to use it. Kẹ́rí lù ló ń wá, kì í ṣiṣẹ́, kò yẹ. Ẹ get?
Yeah.
Actor tó bá lọ ṣe law, irinṣẹ́ ló wà lọ́bẹ̀, kò ń ṣe iṣẹ́. Iṣẹ́ wa gangan tó wa níṣẹ́. Bó ṣe rí nìyẹn.
Okay, now ẹ jẹ́ wá bẹ́ẹ̀, ìyá olórí, má bínú pé máa fi owó àtọmọdé ẹlẹ́nu kan mọ̀ pé ó ti fẹ́ béèrè question. Now, ìbéèrè tó máa gbé mi lọ sí short clip tí a lọ wò yẹn nísìnyí ni wípé ẹ máa notice pé ẹni character kan nínú àwọn skit bíi mélòó kan tá a wò yẹn, òun sì ní Àmọ̀wó, Àmọ̀ó dìmọ̀ kẹta, Àmọ̀ó dìmọ̀ kẹta, Àmọ̀ó dìmọ̀ kẹta. What brought about that? Kí ló mú yẹn wá?
Okay.
That is one, sorry, the A part of the question. Then the B part of the question ni wípé ó gbọ́mọ pọ̀ ni. The B part of the question ni wípé ibo lẹ ti, 'cause I know it's a new character, ṣọ́rọ̀ mi yé nísìnyí, and over time it's been able to gain popularity, you understand, níwọ̀nba, aha, yeah. So now, ibo lẹ ti rí Àmọ̀wó in 5 years? Ibo lẹ ti rí Àmọ̀wó?
Okay, so ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí Àmọ̀wó ti wá. Sorry, please. Can I fix my charger?
Right.
Sorry. Okay.
Yeah.
So Àmọ̀wó bẹ̀rẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní jí sí content creation. Mo wá ń wá nǹkan tí màá ṣe táwọn ẹlòmíì ò ṣe. Mi ì fẹ́ kó jẹ́ pé mo fẹ́ máa ṣe the same thing tí everybody ṣe, boyfriend to a girl, wọ́n wá break out. Mo wá, èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo máa ń follow Gbẹ́ngà Adébóyè dáadáa. So I listen to him a lot. Even till now, I still do. So ó wá ní ìkan lára àwọn odò wọn tó ní ṣe pẹ̀lẹ́ nìkan tó ń polówó oògùn nínú bọ́ọ̀sì. Mo dẹ̀ like odò yẹn dáadáa. Mo bá wò pé, àà, ṣé n lè jókòó ti kẹ́nẹ́ ni? Mo dẹ̀ gbìyànjú ẹ̀. First video tí mo ever ṣe, ó trend bí, it went so far. I did another one, it went far. I got comment from a lot of persons tí mo ti máa ń send the script mi sí tẹ́lẹ̀ tán kí n kọ́ bí ara sí. Wọ́n kàn máa sọ fún mi pé, "Ah, I like this character, do the character yìí." And so that was how we started. Now, this year, I hope to do a lot with Amao the Marketer, a whole lot. Now, I have stopped being ẹni tó máa ń wo nǹkan ní jìnnàjìnnà. I like to take the steps tí mo rí báyìí ń sìn. Torí gbogbo jìnnàjìnnà tá à ń sọ yẹn, forecast ni, kò ń ṣe certainty.
Àmọ́ n tó certain òun ni n tó lè ṣe ń sìnsìn. So òun ni mo máa ń I gain down on trying to talk about the future. I talk more about what I can do now because nobody knows the future.
Right. Okay.
Kí ni nǹkan mẹ́ta tó jẹ́ kẹ́ ẹ dá yàtọ̀ nínú gbogbo òṣèré?
Olórí.
Nǹkan mẹ́ta tó jẹ́ kẹ́yìn dá yàtọ̀ nínú gbogbo òṣèré.
Bóyá kẹ́ bi mí ní next year, mo máa rántí torí lọ́wọ́. Because
Ó yé mi.
This is it. I know I have things I want to say, but I'm not sure there will be enough for you. But the truth is, my journey is different. My journey into being the actor that I am is different.
Right. Okay. Well,
So
ẹ ṣe.
That's it.
Yeah, bóyá kí n Yeah.
Again. Okay. Well, yeah, mo ń gbọ́ yín.
No, ẹ sọ tẹ́lẹ̀ sọ tán náà.
Okay, and again, ṣe mọ̀ pé no two actors will ever be alike.
Right, sure.
Not even when they get the same script. So my philosophy of acting, my philosophy of life, my philosophy of performance makes it very different when it comes to bringing out my game.
Bẹ́ẹ̀ni.
Okay.
Okay.
So I think those things, I count them to be unique identity for me.
Okay. Yeah. Ìyẹn ló máa jẹ́ kí n béèrè báyìí. Thank God pé question yẹn wá síwájú èyí tèmi fẹ́ béèrè. Tẹ́ bá ní kẹ́ wo àwọn actors tó jẹ́ tó wà ní sàwáwù yín tí wọ́n rí ṣe sàwáwù gan bọ̀, wọ́n súnmọ́ sàwáwù yín, ẹjọ́ wà ní almost the same category, right? Àti àwọn bàbá àgbàlagbà yẹn, àwọn màmá àgbàlagbà yẹn, ẹ understand tí mo sọ? Ẹ mọ̀ pé two things ní nísìn, àwọn tẹ́jọ́ wà ní sàwáwù, ẹ understand, pẹ̀lú àwọn àgbàlagbà yẹn, ta ni ẹ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú both groups? Ẹ máa dárúkọ èèyàn kan ní àwọn tẹ́jọ́ wà ní sàwáwù, ẹ máa tún dárúkọ èèyàn kan ní àwọn bàbá àti màmá tó ti wà lókè lọ́hùn. Apart from your dad, because of course I know pé popsi àwọn ni first role model yín.
You are wrong though.
Ẹ Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, kí ló dé?
You are wrong though.
Okay.
My dad is my natural teacher.
Right. Okay. Yeah.
Okay, so I didn't necessarily have to model after him. I grew becoming like him. So I didn't look at him. You get? Genetically, by nature, I just look like him.
Right, sure.
So I don't count Ajay as a role model in that sense. Is my natural teacher. Till today, if he tells me, "Samuel, kúrò níbẹ̀," I have a duty to kúrò níbẹ̀ because it's him.
Yeah, of course.
So now, so when we come to the business, my work, Gabriel Afolayan is my first role model. I love and follow him, and I tell everybody everywhere that Gabriel Afolayan is my role model. Now, amidst the older generation, Saheed Balogun is a father to me.
But seriously, mo
Is a Saheed Balogun is a father to me.
Pé Saheed Balogun, ẹ mo fẹ́, yeah, mo fẹ́ wà too forward ni.
See, fíìmù wọn lélẹ́yìí tí mo tún wọ̀ táyà ẹ̀ ẹ tún
Yeah, ah, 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 ó ti yé wa.
Saheed Balogun is a father to me.
Ó ti yé wa.
But ẹ jẹ́ kí n béèrè kó tó di pa màmá lọ nítorí pé àròjọ mùsùlùmí ó lè mú yín láti má ṣiṣẹ́ eré orí ìtàgé pé ó ti tó gẹ́mi ẹ̀ ṣiṣẹ́ tíátà. Ṣé nǹkan wà tó lè mú yín má tó tiẹ̀ sọ pé mi ò ẹ̀
Mi ò gbọ́ o, mi ò gbọ́ o, mi ò gbọ́ o.
Ó ní pé ṣé nǹkan kan wà tó lè mú yín láti má ṣeré orí ìtàgé ẹ, láti má ṣe sinimá, máa wípé òkè ẹ fẹ́ deviate níṣẹ́ láti máa ṣe nǹkan míì?
Tíjọba bá cancel ẹ̀.
It's alright.
Ok, yeah, ẹ jẹ́ kí n béèrè báyìí, ibo lẹ ti rí ara yín?
Wọ́n lè ká sọ ẹ̀ Nàìjíríà. Màá sá lọ ìlú mi, màá lọ
láti lọ ṣe passion ní tẹ̀tẹ̀ ṣe láti kékeré. Mo in fact, mo ó yà mí lẹ́nu bí ẹ ṣe máa sáwá láti school nígbà tẹ́ wà ní school láti wá máa ṣe movie nígboro.
Ah, bàbá mi, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ mi ni ọ̀rọ̀ ọjọ́ mi, but nígbà tí mo wà ní campus, I was always at the Department of Dramatic Arts.
In the right, okay.
Always. I was so consistent that I was initiated into the department.
Okay, right. Now, so ibo lẹ ti rí
Even while on campus, I was doing it.
Yeah, ibo lẹ ti rí ara yín in 10 years? Bí 10 years gan ti pọ̀ jù, 5 years, because 5 years nísìn, yeah, 5 years is a lot for you to work on yourself, on your craft. So ibo lẹ ti rí ara yín in 5 years?
I see myself being what God permits me to be. Truth is, I have learned so well that talent, determination, consistency, hard work does not necessarily take you to the place you want to go. Bọ́ bá pọ̀ lọ bẹ̀ tọ́lọ́run ò bá gbà fún ọ síbi tó ń lọ.
Gbà.
So I see me being where God permits me to be.
To be.
But definitely I would already be a father in the next 5 years.
5 years. Iṣẹ́ ti gbọ́, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn ara lé. It's okay now. Ẹ má bínú torí pé a rí.
Gbàdúrà fún yín pé gbogbo ibi tó wù yín láti dé, lágbára Ọlọ́run, Ọlọ́run á
Bá mi, àmì, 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 àṣẹ wà, àmì, àṣẹ wà.
Lọ́wọ́ yín, irú oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Àmín, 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 àmín.
Irú oúnjẹ wo lẹ fẹ́ràn?
Ah, jollof ni o, jollof rice.
Àjọlá.
Jollof rice. Ah, pẹ̀lú chicken tó golo.
It's okay now. Ẹ jẹ́ kí n bè, because tá a bá mention eléyìí, tí tá a bá mention ẹ̀, ẹ̀ṣẹ̀ ni personally, because basically questions ẹ máa jẹ́ bí question méjì sí mẹ́ta kó tó di pé a lọ.
Rice, yeah.
Ẹ dákun, ẹ̀yin ará lé, ẹ̀yin tó wà á tọrọ gáfárà, torí pé by now ó yẹ ká ti máa round up ẹ mọ̀. Yeah, a lè kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i. Fún àǹfààní ẹ̀yin tí ẹ expect give away, àsọ lẹ́ǹkan wípé kẹ́ máa ti send account number yín sí comment section, not until you have seen your comment, your random comment ní screen, ojú screen, then you can then go ahead to send your account number, kó má lọ, kó má di rúwá ìgìrì wá. So now, tí n bá mention the name, ẹ̀ṣẹ̀ ló máa jẹ́ fún mi personally, because mo máa ń sọ kinní kan, apart from the fact pé mo yan irú iṣẹ́ tí mo ń ṣe ìmúyàn láàyò, Ọlọ́run á tún fún mi ní orí ọ̀fẹ́ láti súnmọ́ púpọ̀ nínú yín. When I say nínú yín, ẹ̀yin celebrities, you understand? Aha. And mo mọ díẹ̀ nínú àwọn tí mo súnmọ́ díẹ̀ yẹn, mo fẹ́ mọ díẹ̀ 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 nínú wọn, and òun ló máa jẹ́ kí n sọ̀rọ̀ nípa Pa James Olúkáyọ̀dé Ọlásẹ̀yìndé. Ẹ dákun, ẹ má bínú pé mo la ọkọ mọ́ yín lórí o. Ẹ jẹ́ kí n commend wọn pé wọ́n raise yín, wọ́n tún raise yín dáadáa. Mo fẹ́ Anytime tí nǹkan mi bá ti ń sọ̀rọ̀, mo fẹ́ lè má rí yàtọ̀ nínú ẹ̀yin àti bàbá, because the same kind of vibe lẹ́yìn méjèèjì máa ń fún mi.
Lọ́wọ́ lọ́wọ́.
To be sincere, on a more serious note, she understand, bàbá jẹ́ nǹkan tó dáa. Abiyamọ ni bàbá, abiyamọ gidi ni bàbá tó tún sin Ọlọ́run dáadáa, you understand? So mo mọ̀ wípé Kẹ́mi aráàta, mo sọ fún jọ́sìn, mo ní pé is your biological father, but daddy mi ti tèmi náà ni wọ́n jẹ́ o. Ẹgbàá ibo ìṣẹ̀lẹ̀ o. So but now yes Ah, so ẹ ní choice.
Àti ẹ̀pọ̀ ta ni bàbá òun á pọ̀.
So now let's talk about daddy níwọ̀nba.
Okay.
Kí làwọn nǹkan, I just want you to pick it up and then tell us a few about baba. Kí ni nǹkan tẹ̀lé sọ fún wa in a nutshell pé bàbá yóò báyìí ni bàbá jẹ́ báyìí báyìí bàbá, báwo, kí ni bàbá mean sí yín? Kí ni ìtumọ̀ bàbá sí yín?
Ah. Ẹ fẹ́ kó lórí show yìí ṣá.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Okay, nǹkan tí mo kàn lè sọ ni pé mo dúpẹ́ fún irú bàbá tọ́lọ̀ fún mi.
Kò sí bí mo ṣe máa sọ, kò sí bí mo ṣe máa slice ẹ̀, mi ò lè yọ ipa Olúkáyọ̀dé kúrò nínú ìrìn àjò mi. Kì í dẹ̀ ṣe ń pé torí òun ló bí mi nìkan. Ọlọ́run fi bàbá òun ṣe sábà bíi báwọn èèyàn ṣe rí mi, torí tí ò bá ṣe tíátà, likelihood pé wọ́n máa rí mi láti pè mí ó slim. Ìyẹn báyẹn. Ọ̀tọ̀ wá tún ni pé kéèyàn wá tún bímọ, kó ní desire láti tọ́ ọmọ yẹn bó ṣe yẹ. Ìmíì tún nìyẹn o. Bí mo ṣe kúrò ní screen tí mo lọ sí school, èèyàn ẹ lè debate, ẹ lè ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó kíníkan kíníkan kíníkan, but one thing I always tell myself ni pé ìfẹ́ ló débẹ̀. Ó wò ó pé, ah, tí n bá fọmọ ilẹ̀ á lówó o, àmọ́ ó risky torí tó bá lọ tẹ̀ síbi owó yẹn ju ẹ̀kọ́ yẹn lọ ńkọ́? Ọjọ́ iwájú tóun ń wò fún yẹn, ó lè má débẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So, and every parent ló ní method tiẹ̀. So method tiẹ̀ ló lò yẹn, a dẹ̀ wò ó báyìí lónìí, Ọlọ́run gbà fún the method ọ̀hún.
Ọlọ́run gbà fún
Àlérí kankan ní gbogbo àwọn ọmọkùnrin ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ká láàárọ̀ mọ́. Bó ṣe rí nìyẹn. So for me o, I thank God for the kind of father I have.
Now, Olúwa ṣeun. Èmi náà dúpẹ́, mo bá yín dúpẹ́ o, mo bá yín dúpẹ́. Last one, last question. Àlejò wa, mo rí post kan ní Instagram yẹn, má bínú, ẹ jẹ́ kí n sáré refer sí. I will use that as a point of reference. Níjọ́ birthday, ìkan nínú àwọn birthday bàbá, ẹ sọ wípé Olúkáyọ̀dé James Àjàó Ọlásẹ̀yìndé, my father, carbon copy and Nollywood meal ticket, king of bad head, ibi tí mo lọ nìyẹn, one aha, king of bad head kingdom, which I am the crown prince. So argue with your phone screen on behalf of my siblings and I.
Ṣé èrò rí?
Èmi ò rí o, ìgò wà lójú. So on behalf of my siblings and I, we say a huge thank you to you for all you have done and you're still doing for us. May you live long and strong enough to see us excel beyond your dreams. Amen. Mo bá yín ṣàmì ẹ̀. So ibi tí mo fẹ́ bẹ̀rẹ̀ lọ nílé yìí, apart from, ẹ jẹ́ ká gbé live social media kúrò níbẹ̀ nísìn, because of course àwọn pé ṣàṣà nǹkan tó lọ ní social media sì fake ni. Ọkọ pẹ̀lú ìyàwó máa bá ara wọn rẹ́rìn ní, wọ́n máa bára wọn rẹ́rìn lórí social media, inú ilé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n face now. Yes. So let's talk about your relationship, your real relationship with Baba. You understand, at your own comfort zone. Ṣé máa ṣe yẹ̀yẹ́ pẹ̀lú bí daddy ṣe funny tó? Ṣé wọ́n máa ń jẹ́ kó ṣẹlẹ̀ nínú ilé náà, àbí pé bàbá máa ń ṣe bíi ẹni pé àwọn ò fẹ́ àyè eré ni?
Ìgbà tájé dàgbà ló ṣe bẹ̀rẹ̀ sí ní máa ṣeré ńlé, torí mi mọ̀ ó, bóyá bills ni o, bóyá gbogbo Bùkátà ni o, kìí ṣe ń gbọ́ gbà kiri, kìí ṣe much.
Bùkátà.
Funny enough, nígbà tá a ṣì wà ní píníṣín dáadáa, ó máa ń gbé wa pàlọ́, ṣe gbogbo ẹ̀, but nígbà tá a ti bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu lé ibi tí primary school ti wọ́n títí wọ secondary school, bàbá ò ṣeré much títí tá a fi parí uni. Now, I mean, I still went to him this evening. I saw him this evening, and we joked. I mean, I get to call him by his name now.
Right, àti rí náà sì yẹ, bẹ́ẹ̀ ni, àdí àdí.
I call him by his name. But how you there? Torí ẹ mọ̀ pé téèyàn bá ti ní àkọ́bí ọmọ tó dàgbà dé level kan, o ò lè mú bí ọmọ mọ́, bí àbúrò rẹ̀ lọ́ọ́ ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni, you have no choice.
Bẹ́ẹ̀ bọ́rọ̀ èmi Káyọ̀dé ti rí nù. Ó sì mọ̀ pé kò bímọ obìnrin, ọmọbìnrin tí ò bá bí báyìí ń sìn, èmi lèmi ò fún un.
Bẹ́ẹ̀ ni, àbí?
Èmi bá fẹ́ ni ó dán ọmọ rẹ̀ obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nù.
Kí ni àwọn social media handles ní lọ́lọ́kan òjọ̀kan, Facebook, Instagram, ká pin ẹ̀.
Okay. So ní Instagram, official Samuel Ajirebi.
Official Samuel Ajirebi.
Okay.
Yeah.
Yes. And then ní Facebook, Samuel Ige Adubi.
Oh, official Samuel.
Samuel Ige hyphen Adubi.
Phone number ńkọ́?
Okay. Ah, ṣé
Sorry, Twitter, Samuel Ajirebi.
Sam, okay, Twitter Samuel Ajirebi. Yep.
Yes.
Okay.
And then phone number.
Ah, ẹ dákun, ṣé ẹni fi phone number lẹ́sà aago yóò blow o. Sorry, ẹ sọ pé Facebook is Samuel
Ige hyphen Adubi.
Ige. Ige, okay, hyphen Adubi. Right, okay.
Yeah.
Yep.
That's it.
Then Twitter.
Twitter, Samuel Ajirebi.
Official Samuel Ajirebi.
Yes, Instagram.
Okay, Twitter Samuel Ajirebi.
Ajirebi.
Ajirebi. Right, okay. I'm opinion listen, so àwọn aráalé máa get to contact you after now. Ẹ ṣègùn adúpẹ́ nítorí pé ẹ pè yín, ẹ jẹ́ wá ó ní ẹṣin wọn lábẹ́. Àmọ́ kẹ́ tó lọ, a sì ní àwọn craft yín díẹ̀ tó wà níbí báyìí ibo láti stop lẹ́kọ̀ọ́ yà, bóyá ká lò yẹn so, torí àwọn olólùfẹ́ ti ń béèrè fún sí pé they want more of it, so ẹ má tilẹ̀ fi kọ́ wa ń bọ̀.
Okay.
Cecilia. Ah, how are you?
You dey look yourself for mirror? You be like soak bread.
Hello everybody, my name is Amodi Marketer. Leave òyìnbó, make we talk business. Hello sir, they give you eba, you say e too hard. They give you yam, you say e too dry. They give you pawpaw, you say e too get oil. They still give you juice, you say that citric acid no good for my stomach because of ulcer. Ah, ulcer na lifelong ailment. If you no look am well, e fit finish you. E go come wake you for middle of night, give you heartburn, e go give you indigestion, give you gas, acidity. Ha! Why you go dey fear ulcer when we get something wey fit make ulcer talk yes sir? Oh, no, no leave me. Netwheel Herbal Ulcer Stopper na im be the ogbonge medicine wey we take root and herb prepare, wey fit sama your ulcer in 7 days. Yes, 7 days e go comot am. You go get oil, put small inside, come turn am, make you come dey use your finger dey lick am two times. Finish. No be juju o, na because make overdose no enter am. To locate dem dey easy at Netwheel Herbal. Ó tán, you go locate dem, buy your own ulcer stopper, use am. After 7 days, ulcer gone. Fakati. Hello everybody, my name is Amodi Marketer. Leave òyìnbó, make we talk business. Husband of wife, 38 wey dey bang like 83. You play Rema to bang your wife, but you don come before another banger. Ah! I get three in one blessing wey go change your bedroom experience. Aṣíwájú elégbògi herbal therapy 3 in 1 solution. This na system flusher and detox. Na this one go comot all the yamayama wey don dey inside your body dey give you injury. This na the pẹ́ lórí ẹ̀ combo, àgbo gangan gangan, àgbo pẹ́ lórí ẹ̀. And this one na the kanramọ́ herbal powder, the one wey be temple button, wey be say put am for body lásán, you go kanramọ́. Make you put all the three of them enter inside your body, make you come see as your wife go dey praise you. E no hard to contact them. Just go dem social media handle, give dem DM. Ló bá tán, thank me later. Hello, mama landlord.
Ah, wait, wetin? I never start now. Wetin happen?
No mind am. The last time wey she come here, she talk say na baby carrot I put on her. She come talk say my own Hurricane Katrina no fit praise am reach 5 seconds. Ah, I come go Snappy House. They give me enlargement max brick pump. Na I take pump am from this to this.
Hey!
They come still give me Knackwell. That solution wey dey make person dey get erection for 96 hours.
96 hours.
They even dey do promo now. If you buy Knackwell, they go give you
Ultimate detox tea wey go first wash all the yamayama for your body before you come take knack well.
Hey, see, e even good as I meet una like this. Come now, I get problem with Ebola. Na why I say make I come see you, make you help me. Abeg, give me this one now, abeg.
Hey! Wait.
Oh. Whoa. Who calls somebody video call without asking first? Oh. Thank you. I didn't think you were going to call.
I thought you would have given me a wrong number.
Oh, no, no, I wouldn't have. No. Okay, backstory. I met Sam at a club sometime last week. He asked for my number. I was drunk, so I gave it to him. My, he has an accent. But he's not my spec in any way, shape, or form.
Okay. I'm Samuel, and I met Modi at a club last week. Now, for her mind, I am in love. But Tunde, the neighbor of my friend Kilani, he was at the club with me. So he told me that the younger brother of his best friend's younger brother's best friend has slept with her. And they told me that Apuna is very sweet and, you know, very tight. So I decided that what's good for the goose is also good for the cat, whatever. I don't know the adage, but that's the way it works. So I have decided to just have a taste and
I've been texting you and you seemed uninterested, so I decided to call.
Oh, no, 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 not really. The truth is, I've been actually very busy, and that's why. No, I wasn't busy. I wasn't interested. I still am not interested.
That's not a problem.
Because I don't care.
Thank you.
Okay. I have to go now, though. I've got work to do.
Oh, okay. That's not a problem.
So, I'll call you again, beautiful.
Bye.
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 Iṣẹ́ ti dé, correct.
Owó ti dé. Mude, you have hit jackpot. Janet, wàá gbà.
Hello everybody, my name is Amodi Marketer. Leave Oyinbo, make we talk business. Hello, Mr. Man wey your John Thomas still dey nursery school. In other words, the thing no pass this my finger. Abi man wey be say you invite woman make e come play match, but before she begin warm up, you don blow final whistle. Na because of you I come today. Snappy Herbs 3-in-1 solution. Oya break down. We get Enlarge Max Prick Pump. This one na electric pump wey go help you push your something from level of carrot to cucumber. Ultimate Detox Tea. This one go help you wash your toxin wey dey hold you back from sexual performance. E go wash am comot, come set your body for correct performance. We come get Knackwell. This one go give you erection for 96 hours, come set your body. Anybody wey you knack, you knack am well. I come get better news for una. You fit get 20% discount if you buy this our solution pack from Snappy Herbs. If you use the code AMO, ló bá tán. You use the code, you get discount, you buy solution pack, you are free for life. Thank me later.
Ẹ káàárọ̀ ma.
Ah, Àdìó. Ṣé dáadáa la jí?
A dúpẹ́ mà.
Ah.
Mọ́mì Dayọ̀, ìpè pàjáwìrì lẹ pè mí láàárọ̀ yìí o.
Ah, ah. Ìpè pàjáwìrì bí báwo? Ṣebí látijọ́ Saturday ni mo ti sọ fún ẹ pa máa jáde láàárọ̀ Tuesday.
Ẹ ní Tuesday, ẹ ní àárọ̀ Tuesday. Ẹ sọ fún mi pé àárọ̀ la máa máa lọ náà.
Ah, mo sọ pé Tuesday, mi sọ pé àárọ̀. Tá a bá máa jáde ní Tuesday, ṣáàárọ̀ náà kọ́ ni? Àbá àárọ̀ Tuesday kọ́ lé ní. Ó dáa, má bínú. Mo ti ṣe alignment mọ́tò yẹn, mo dẹ̀ ti test ẹ̀. Ó ti ṣe dáadáa.
Ẹ ṣe wá fi test yẹn gbé lọ síbi tẹ́ ẹ ní kí n wá wà yín lọ, àbí kẹ́ ẹ fi kọ́ Dayọ̀ ní mọ́tò?
Àdìó, kí ló dé tó ń kanra báyìí láàárọ̀ yìí? Ṣé ò sí problem?
Mi ì kanra, ohùn mi ló le. Ẹ má bínú.
Ó dáa, ìwọ náà má bínú o, ṣáàjà lọ.
Ló dé tílẹ̀kùn yín ò ṣe? Ta ló bá yín test ẹ̀?
Fúnra mi mo test ẹ̀.
Tó ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa. Adúpẹ́ torí pé a jọ bẹ̀rẹ̀ ètò yìí ni àtúnwá jọ parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣeun ṣeun, ó ní ẹ̀ṣeun ọlọ́bẹ̀ ṣeun. Ẹ dákun, ọ̀rọ̀ ìyànjú wo tó dàbí àmọ̀ràn wo lẹ ní fún àwọn olólùfẹ́ tó ń wò yín generally, àwọn olólùfẹ́ yín?
Okay. Láàkọ́ náà, mo fẹ́ dúpẹ́ fún ìfẹ́ àfẹ́dénú tí wọ́n ní sí mi ní gbogbo ìgbà tí mo fi sí ní orí amóhùnmáwòrán. Wọ́n ń béèrè, wọ́n ń rí sí mi, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ṣe. Ẹ mọ̀, ìfẹ́ ló wà ńbẹ̀ tá à ń béèrè èèyàn, bí bẹ́ẹ̀ kọ́, ẹni àmọ̀rí ìbá àpò wàhálà tiẹ̀ nu. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ wọn torí pé bá a ṣe tún jọ padà náà, wọ́n tún tẹ́wọ́ gbà wá náà ni. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa o. So many things in store, so many things in plan. Please do well to keep your fingers crossed. And then I tell you, I'll do you proud more than ever. Thank you.
Amen. Ẹ ṣé gan ni, ẹ ṣé ẹ̀gbọ́n mi, àmọ́ ríra lẹ́yìn ètò. Ẹ ṣeun gan ni.
Yes, boss.
All right, yeah. Yeah, civilized ọmọ Ìbàdàn, dákun bá wa ṣe ó dàbọ̀ fáwọn aráalé.
Oníyán ṣe, ọlọ́kà ṣe, ọlọ́bẹ̀ ṣe, mo rí ìfẹ́ gbádùn bí a ṣe jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lénìí pẹ̀lú Uncle Sam Ajírébi. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kẹ́ tó pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo mọ̀ pé tó bá tún máa fi dọ̀sẹ̀ ní ohun tá a tún máa fún yín, ọ̀tún ọ̀tún náà láàmú máa fún yín. Ẹ ṣáà tí mo kórúkọ tèmi yí padà, ọmọ máa ń wà Nafisat Oyèbọ̀adé náà ni mo ní láti ìlú Ìbàdàn, mọ̀jà gbólágbolé àkámọ́ tí gbogbo yín mọ̀ sí civilized ọmọ Ìbàdàn, ayaba mọ̀rúfin ìràyè alálà ìkọ̀kọ̀ Káfíńrẹ́ ìdùnnú àti ayọ̀ àlàáfíà pàdé títí di ọ̀sẹ̀ tó ń bọ̀.
Olórí.
Aṣámú.
Ó dàbọ̀. Tó yá ẹ oníṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ó kọ́ tèmi lábẹ́rẹ́ ọlá olúwàfẹ́rànmi àṣàmú ọmọ tó ṣẹnu ṣámúṣámú balógun lẹ́yìn gbogbo arẹwà obìnrin pátá porongodo, àmọ́ kábíyèsí àti olówó orí tó yọ bíbí abẹ́rẹ́ ọlá tèmi nìkan ṣoṣo ní ẹ̀sìn ṣeun. Now, ká tó lọ, give away tá a la fẹ́ ṣe á ṣe ní ìsìn, àmọ́ tẹ́mi bá ti kúrò ní studio nísìnyí, just watch out for your comment on the screen. Tẹ́ bá ti rí comment yín lórí screen, please do well to send your account number sí orí comment. Tó bá dẹ̀ jẹ́ pé DM náà ni, it's fine. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká lọ́sẹ̀ yìí ká bá lè wá fún yín ní àkọ́tún ètò yìí tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.
I Tech Beat Nation. Ajé, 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 ajé o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé olókùn o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé olókùn o, filé mi ṣe bùgbé o. Ajé. Ajé onírè ògúngúlú sọ o. Ajé mo ní o máa bọ̀ lọ́dọ̀ èmi gangan. Ajé onísọ̀bòjò o. Ajé olókun àṣàgbàdéwé. Ajé olókun àṣewé dàgbà. Ògúngúlù sọ títẹ̀rù tọmọ fojoojúmọ́ wá kiri ni. Àgèdè níwá jẹ́ńjẹ́ ló ti fẹ́ tó fi ń jókòó tì ní. Ajé.
Wá bá mi gbé kó má ṣe kúrò lọ́dọ̀ èmi. Ajé, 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 ajé o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé olókùn o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé olókùn o, filé mi ṣe bùgbé o. Ajé. Ajé olókùn o, ajé olókùn asọ̀rọ̀ dayọ̀, ajé ìwọ là jíkẹ́ o, ajé ìwọ là jíkẹ́ o, ajé ṣe bí ìwọ là jí pé o, ìwọ la bọmọ tí ń borí ayé, ìwọ là mú sókun, ìwọ là mú sèdè, ṣe bí ìwọ là nírọ̀pọ̀ aránṣọ ọba tí ń kó náà yanranyanran yanranyanran. Ajé o, àgbà òrìṣà jẹ́ kí n ní lọ́wọ́, má jẹ́ kí n ní ẹ lọ́rùn. Ajé filé mi ṣe bùgbé o, wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùrá o. Ajé o, ajé, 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 ajé o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé olókùn o, filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé olókùn o, filé mi ṣe bùgbé o. Ajé. Ajé o, ìwọ ló bí ogun ìlú o, ìwọ ló bí olúfa, ṣe bájẹ́ ló bí onípàṣán òwéré o. Ó yẹlé àsìnwé, ó sàsínwí dolówó, ó yẹlé àsìwèrè, ó sàsìwèrè délé nìyẹn pàtàkì láwùjọ. Ajé mo pè ọ́ o, kó o wá jẹ mi. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé jọ̀wọ́ yẹlé mi o,